Ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ bá kú, àdùkẹ́ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọ̀rẹ́ mi ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yà sí ìrìnàjò, àfi ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ tí bá kú, àdùkẹ́ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọ̀rẹ́ mi ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ìyá mi àbẹ̀ní mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o.
Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín o. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ gbogbo yín pátá mo kí. Àgbẹ̀ aboko tẹ́tẹ́rẹ́rẹ́, àròyè lẹ́rò, ẹ̀ní ràrókú, àrólówó, àrókọ́lé, àrógbáyé ṣe rere, ẹ̀ní ràródànù. Gbogbo wa ní fìpọ́njú lólé ayé o. Gbogbo ẹni tí ń bẹ láyìíká àbí tẹ́ tí ń gbétò yìí lọ́wọ́, ẹ̀sẹ̀nu kẹ́mú, ẹ fẹnu mẹ́nu, ẹ fètè métè, kẹ wá sẹnu yín kẹ́mú. Ẹ wo àwòrán yìí, wọn ò mẹ́kọ tẹ́yìn pè lọ́dọ̀ tiyín, àmọ́ orúkọ táwa pè ní ewé àmúranjú. Àwọn àgbàlagbà ní àmúranjú kì í yanni lálẹ́ kákọ̀. Àṣírí ń bẹ lára ewé yìí o. Ewé yìí ọ̀wá sọnù o, kìí ṣowó tọ́pẹ́, kìí ṣowó tọ́pẹ́ títí bí àṣà àwọn ará Kútọ́nù, wọn á ní kọ̀pẹ́ títí. Kọ̀pẹ́, wọn bá sọ pé ọ̀pẹ́ títí kò jìnnà ní jẹ́ bẹ́ẹ̀ o. Ní àzọ bẹ́ẹ̀ Nàìjíríà, wọ́n hó gbàjú fún ni. A ní kí ní jẹ́ ọ̀pẹ́ títí. Ẹ gbọ́, ewé yìí, ẹlòmíì gbà ṣọ́ọ̀bù ọjà ọ̀tá mẹ́, ẹlòmíì kọ́lé ìgbafẹ́ kò lérò, ẹlòmíì gbọ́jà kalẹ̀ kọ̀rẹ́ ní bèrè kíní ń tà. Sórí ewé yìí yìí fi kọ́ yín ní sẹ́ gbàǹkọ́gbì mẹ́ta nǹkan mọ́ka jùlẹ̀ mbẹ́ lónìí. Tí Ọlọ́run bá tó láyé ẹ̀ wà, á tó mọ́ka jùlẹ̀ títí táyì sọ pé ẹ má sì mí gbọ́ o, èyí wọ́n sọ fún yín lónìí, èmi kà sẹ́pẹ́ fún yẹn ni o. Tí fi fún wa ní sẹ́mẹ́tẹ̀ẹ̀ta ni mo wí o. Ẹ̀kọ́ kan mo fẹ́ fi lẹ́mẹ̀lẹ́ ẹ̀kọ́ méjì. Báyìí bá tó wà lọ́la tó fi kan lẹ́nu, báyìí bá tó wà lọ́tún la tó fi, báyìí bá wá wà lọ́la a lè fi méjèèjì yòókù lẹ̀. Ewé àmúranjú. Ẹ lọ wá ewé yìí kọ́ pọ̀. Ewé kan bẹ wọ́n ń pè ní ewé wáwá. Ewé wáwá òun náà pọ̀. Ewé kùyá òun náà pọ̀. Ewé iná, ìbáà jẹ́ pupa lórí, ìbáà jẹ́ funfun lórí, kó sáà ti jẹ́ ewé iná. Ewé sìsì, ewé tètè pọnlá, ewé ìnabò, ìnabìrìkọ́ ìnabò, ewé adúróṣùṣù. Ẹ ti wá. Ẹ wá wá eegun agbárí ẹṣin.
Orí ẹṣin ni mo wí fún yín, dáko eré èèyàn o. Èsì dá pé o, ẹṣin horse òyìnbó rẹ̀ mọ̀ sọ̀hún o. Ẹ lọ wá agbárí ẹṣin. Kódà bí ojú àtàǹpàkò lọ, yọ wà ńbẹ̀. Ọkà bàbà agolo mílíìkì kan, funfun rẹ̀ mílíìkì kan, pupa rẹ̀ mílíìkì kan, àgbàdo funfun mílíìkì kan, àgbàdo pupa mílíìkì kan. Agolo ni mo wí o. Tọ́jẹ́ pé àgbàdo ní òkun ní àgbàdo tí wọ́n ti ń tẹ̀lé mi lọ. Ẹ tí ẹ béèrè pé ta ló wà nínú odò tí ń domirú, èmi ọmọ yín náà ni Lukumọ̀nà ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìyẹ́ àgbè méje, ìyẹ́ àlùkò mẹ́fà, ìkó dídẹrẹ́ ẹyọ kan. Tá a bá kó gbogbo ẹ̀jọ́ tó wà nínú apẹ tuntun tán pẹ̀lú ẹyẹlé tó funfun nigínigín, á ṣàdúrà sí ẹyẹlé yìí yọ pọ̀ àti àṣetà á pa á pa sórí àwọn kìnìún, á wà gbé sí ààbò ó di jíjó. Ṣé ẹ ti jó? Àbẹ́ ń jó lọ́wọ́?
Ìyá ayé mọ̀mọ́ ríbà o, bẹ́ẹ̀gùn ọwọ́ ọ̀sọ̀ àti ríbà o. Olúrìbà ríbà, ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Olúrìbà ríbà, ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Bẹ́ẹ̀gùn ọwọ́ ọ̀sọ̀ àti ríbà o. Ọ̀fìdè ọlọ́jà ẹyẹ. Akí màmá dé o, ọlọ́jà ẹyẹ.
Tí a bá jó tán, ẹ lọ́ lọ́múlọ́mú. Ṣọ́ọ̀bù tó gbà tí kì í tajà, àbí àyè tó gbà tí àwọn èèyàn ṣe kí ló ń tà ń bẹ̀. Ọ wá wa oyin ìgò kan, ẹgbẹ̀lẹ́bẹ̀ lẹ́nu ọ̀nà. Ọ̀nà méjìlá ẹ̀ ṣe é sí o. Ẹ bá ti gbẹ́ ilẹ̀, ẹ tún gò oyin kan sí. Iṣẹ́ yẹn ẹ dá méjì ni, ẹ dá ìlàjì sí. Ẹ ti dá sí, ó ti bá oyin, ó ti bá lò pọ̀. Ẹ wá ṣe wá iyọ̀, iyọ̀ tá a fi ń sebẹ̀. Ẹ wá iyọ̀ pọ̀, ẹ tù sí bámúbámú. Ẹ wá ṣe wá yẹ̀pẹ̀ bò ó. Ẹ bá ṣe bẹ́ẹ̀ sẹ́nu ọ̀nà, ẹ bomi wọn omi tútù. Ẹ tó á lọ àárín ibi tí ẹ ti ń tajà tàbí ká sọ pé ní ṣọ́ọ̀bù àárín ẹ gbẹ, ẹ ṣe bẹ́ẹ̀ náà. Ní agbára Ọlọ́run, ó dúpẹ́ fọlọ́run. Ìyá ọkùnrin sì fi kún o. Eléyìí jẹ́ part one. Ẹ gbádùn mi sẹ́. Àmúranjú kì í yan ní lálẹ́ kákọ́. Ooo jigbijigbijigbijigbí o, ń bọ̀. Àìbá àmọ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. A fẹ́ béèrè nípa ìrìn àjò yín àbí ìtọ́jú ara nípa ewé àtegbò. Tẹ́bá ní a bá parí ẹ̀, bàbá ní a bá fi DHL gbé, ẹ̀yin lẹ́sàn owó rẹ̀ o. A kì í bá máa lè pe nọ́mbà mi pé a ó ń kọ bísíbísí àgbè sí bísí o, kọ́ọ̀lù pọ̀ bẹ́ẹ̀ o, torí ẹ̀sìn máa tíráì wá yóò wọlé. Nọ́mbà méjì péré ni mo á fẹ́ fún yín, ń fún yín ní ti Nàìjíríà kan, fún yín ní ti Kútọ̀nù kan. Ẹ̀mú ọ̀dọ̀ ṣé ń gbọ́? Tí a bá darapọ̀ mọ́ pọ́pílìkì ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ẹ̀ láǹfààní àti béèrè béèrè kankan, ẹ̀ kàn jẹ́ mẹ́mbà ni. Tí a bá darapọ̀ mọ́ píráìvẹ̀tì, owó lẹ́ẹ̀ fi wọlé, ẹ̀ sì máa sanwó lóṣù. Àǹfààní tí mẹ́mbì yẹn kì í ṣe kékeré.
Ẹ bá láàlá kan, ẹ bá béèrè ẹ̀ ní wọ́n sọ fún yín, wọ́n sọ ohun tẹ́ ẹ sì sí láì gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan. Àwọn àǹfààní náà tún wà, ṣùgbọ́n tó ń jẹ́ pé ẹni tó ní tó wà ní public kò kọ́ láǹfààní yẹn. Ǹjẹ́ gbọ́, tẹ́ bá wá wà ní public, ẹ má sẹ́ndì sticker o, ẹ má sẹ́ndì fídíò o, kẹsì má sẹ́ndì líǹkì gúrùpù kankan wá bẹ́ẹ̀ o. Tẹ́ bá fẹ́ sẹ́ndì fídíò àdúgbò tó bá nù gúrùpù tẹ́ bá wà, ẹ pè é pé kí wọ́n wo fídíò bóyá kọ́ wà ń bẹ̀, wọ́n àpúrúfù yín. Ṣùgbọ́n pé kẹ́kọ̀ọ́ finúfẹ́dọ̀ kẹ́ ju àtẹ̀yìn àti fídíò yín ìta ni ó sì jẹ́nu. Ìlú kìí tóbi kọ́ máa lò fi tiẹ̀ o, bílù sì kéré náà yóò lò fi tiẹ̀. So òfin inú public òun la sọ fún yín. Tí ẹ dé private gan ọ̀sáyé pa sẹ́ndì nǹkan kan, ó sì jẹ́nu. Á dára fún wa o, òní dá alẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ẹ dán wò, ẹ dúpẹ́ fún Ọlọ́run. Ǹjẹ́ gbọ́ báyìí, ẹ dúpẹ́ fún Ọlọ́run. A máa tẹ̀síwájú lórí yòókù ní ọjọ́ mi. Ẹni tó bá wà ní private, wọ́n láǹfààní àti béèrè bá lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tá a ti fílẹ̀ ọlọ́kan ọ̀jọ̀kan tí ó bá yé. Wọ́n láǹfààní àti béèrè béèrè lórí ẹ̀ tá a ṣàlàyé fún un. Léyìí tó jẹ́ pé ní tó bá wà ní public kò láǹfààní rẹ̀ rárá, kọ́kàn ìjọmọ ẹgbẹ́ ni eré o.